Koiki Media, bringing the world closer to your doorstep. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọmọ. Gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé. Abáríkà oṣù tuntun. Oṣù yìí á tù wá lára o. Oṣù yìí, mo gbà ládùrá, kò ní nira fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Gbogbo ẹ̀yin supporters Koiki Media. Ẹ ní mọ ìnira nínú oṣù yìí o. Ẹ ní ní ìnira lílé ayé yín. Bí ẹ ti ń lọ, bí ẹ ti ń bọ̀, tí ẹ̀ ń jà fún, tí ẹ̀ ń ṣe ìjà agbára fún oríran yín Yorùbá. Ẹ ní ṣiṣẹ́ náà ṣe o. Ẹ máa lọ re, ẹ máa bọ̀ re o. Èní ni ọjọ́ kìíní nínú oṣù kejìlá ọdún year 2024, tí a mọ̀ sí ọjọ́ ìsinmi. A wá sí inú oko ní àárọ̀ yìí láti tún wá mú eléyìí síta náà ni o. Fún bá ṣe ń kórè òun láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn. A tún wá láàárọ̀ yìí láti wá kórè yẹn ni o. Gbogbo ẹ̀yin tí ẹ ń support wa lọ́tùn lósì, ẹ ṣé gan ni o, a mọ̀ lóore o. Kíkí mi wá padà sórí olùdásílẹ̀ ìkànnì, Mr. Ọláyẹmí Koiki Media, àti ìyá wọn àti gbogbo ẹbí wọn pátápátá. Ẹ ṣé gan ni o, ẹ kú àdúró tì wá. Ẹ ní ṣubú dànù o. Ẹ ní kan ẹsẹ̀ o. Ẹ máa lọ re, ẹ máa bọ̀ re o. Jíjẹ múmu yín kò ní jẹ́ ìnira. Ìrọ̀rùn báyìí la máa jẹ́ fún yín. Ebi alẹ́ ò ní pa yín. Ẹ ṣé gan ni. A mọ̀ lóore o. A mọ̀ lóore o. Iná ò ní tán lọ́wọ́ yín o. Ibi tí ẹ ti ń mú owó tí ẹ fi ń support ẹnì kọ̀ọ̀kan wa, tí ẹ dẹ̀ fi ń jà fún ìjà agbára tí ẹ ń jà yìí, tí àjìjọjọ ń jà yìí. Bí ẹ bá ti ń mú, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Tí ẹ bá ti ń mú, ẹ ní ná kan tán kí mi tó wọlé lágbára àṣẹ Èdùà. Lẹ́ẹ̀kan sí i, òní ní ọjọ́ kìíní nínú oṣù kejìlá ọdún 2024. Oṣù tó kẹ́yìn nínú ọdún yìí ni a wà yìí. Àmọ́dún ayọ̀ àṣẹ́gun